QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa kí n pé ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ẹ jẹ́ kí n máa kí yín lọ́tún, kí n máa kí yín lọ́sì wípé ẹ tún kú àmójúbà wa lórí gbàgede ìkànnì yìí, ìkànnì alálùbáríkà, níbi tó jẹ́ pé a ti ń láǹfààní láti máa lọ. Lílọ tá a bá lọ, dídé tá a bá dé báyìí, ẹ̀yin náà la máa ń dé bá. Ojú òní tì yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ṣe ẹni tójú ò bá ti wá tì yín, kò ní ti àwa náà. Quadri Hamzat òun ló kọ mi. Ǹjẹ́ ẹ mọ̀ pé lórí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo wa la gbọ́ nípa ọ̀rọ̀ àwọn àgbààgbà òṣèré, gbogbo wa la gbọ́ nípa bí àwọn àgbààgbà òṣèré bí wọ́n ṣe ń bọ́ síta, láwọn àgbààgbà òṣèré tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún láwùjọ, ṣùgbọ́n tó jẹ́ pé nínú ìwòye àwọn èèyàn, ọ̀rọ̀ náà fẹ́ dàbí ọ̀rọ̀ pé ìlú gángan òun lọ̀rọ̀ àwọn àgbà òṣèré ọ̀hún lọ̀rọ̀ wọn fẹ́ já sí o. Ṣé ẹ mọ̀ pé ìlú gángan tó bá kọjú sẹ́nìkan yóò kọ̀yìn sí ẹlòmíì? Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé náà ti padà jáde, tá a sì rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n bu ẹnu àtẹ́ lù pé kò dáa bí àwọn bàbá àtàwọn ìyá yìí, wọ́n ní wọ́n ń ba àwọn lójú jẹ́. Ẹ jẹ́ n kú sẹ́ni tó sọ, Àǹtí Jayé Kútì, àwọn náà sọ̀rọ̀ gan-an. Wọ́n láwọn ni wọ́n plan prepare fún ọjọ́ ọ̀la wọn sílẹ̀. Wọ́n náà bàbá yẹn, wọ́n ní wọ́n ń ba àwọn lójú jẹ́ gan-an ni. Ẹ̀yin èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló blast àǹtí lórí comment section tán náà bá kà wọ́n á rí pé àwọn èèyàn blast wọn. Àmọ́ síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé wọ́n sọ pé nǹkan tàǹtí yìí sọ o, kò sí nǹkan tó burú ń bẹ o. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ bẹ́ẹ̀ tí wọ́n ní nǹkan tàǹtí yìí sọ o. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé kò sí nǹkan tó burú ń bẹ. Ṣùgbọ́n ibi tí àwa lọ ń bẹ̀ òun ni pé, ibi tá à ń lọ ń bẹ̀ òun ni pé Yomi Fábíyì wá padà jáde, ó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé kò ṣeé má gbọ́ ọ̀rọ̀ ni. Yomi Fábíyì jáde, ó sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé kò ṣeé má gbọ́ ni ọ̀rọ̀ náà jẹ́. Ìyẹn gangan òun ni mo máa wá ṣàlàyé fún yín gẹ́gẹ́ bí Yomi Fábíyì bó ṣe tákù ọ̀rọ̀ tí Àǹtí Jayé Kútì sọ. Ẹ̀yin yẹn wa, pẹ̀lúpẹ̀lú bí ọ̀rọ̀ náà ṣe rí àti bí ọ̀rọ̀ náà ṣe ń lọ, Yomi Fábíyì ó sọ̀rọ̀ o, ó sọ̀rọ̀ o, ó sọ̀rọ̀ gidi gan ni. Àmọ́ ọ̀rọ̀ tó sọ yìí, ojú tí àwọn èèyàn fi rí, torí Yomi Fábíyì sọ tinú ẹ̀ lórí ọ̀rọ̀ tí Àǹtí Jayé Kútì sọ, ojú táwọn èèyàn wá lè fi rí ó lè yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan ká fi kọjá sí ọ̀dọ̀ iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò yìí. Òun náà ní iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà níbi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń jàǹfààní iléeṣẹ́ yìí, torí pé ìlera àti àlàáfíà gbogbo èèyàn òun ni nǹkan tó jẹ wọ́n lógún. Tí ìwọ náà bá wá ṣàkíyèsí pé nínú àgọ́ ara ẹ̀ àìsàn kan tàbí àrùn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, mọ́wùlẹ̀ dára ẹ̀ láàmú jìnnà, gbìyànjú kó lọ mọ́ ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ìlera àti ìwòsàn gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún. Bóyá àìsàn tó ti pẹ́ ní àbílẹ̀ tó ṣe bẹ̀rẹ̀.
Gbìyànjú kó lọ́ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti lè ṣe OEA Herbs. Ẹ sì yẹn lé ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní ọṣẹ kan tó ń pè ní ọṣẹ Túdè spiritual soap, òun ni wọ́n máa ń pè é. Ọ̀gá tó ní iléeṣẹ́ OEA, wọ́n náà jogún ọṣẹ ìlọ́wọ́ màmá tó bí àwọn ń Jẹ̀bú Òde ni. Ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Gbogbo àwọn tó ra ọṣẹ ìlọ́dún tó kọjá, gbogbo wọn náà ròyìn fún mi pé Mr Quadri Hamzat, wọ́n lọ́ṣẹ̀ yìí àfi bí èpò ló fi ìṣòro sí ara wọn. Fún ẹnikẹ́ni tó bá ní spiritual problem, fún ẹni tó bá ní ogun kan lórí nǹkan kan tàbí nǹkan kan àtàwọn nǹkan kan, oníkálukú ló mọ ibi tí ogun ti ń jà á. Ẹ béèrè fún ọṣẹ Túdè, ọṣẹ Túdè tó ń túni sílẹ̀. Tẹ́ bá ti fi wẹ̀, gbogbo tó bá dàbí ọwọ́kọ́wọ́, ìṣòro kíṣòro á dẹ̀ kúrò lára yín. Màá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní lè ṣe yìí, ṣùgbọ́n kí n tó fún yín fóònù nọ́mbà yẹn, ẹ jẹ́ á gbọ́ polówó wọn ná, kẹ́ ẹ gbọ́ àwọn àrùn tó wà nínú ìpolówó yẹn. Ẹ wọlé tó bá jẹ́ ti yín bẹ̀, tí ò bá dẹ̀ ti sí ti yín bẹ̀, tẹ́ bá ti gbọ́ tán, màá fún yín fóònù nọ́mbà, ẹ pè wọ́n, ẹ sọ̀rọ̀ àìsàn tó ń ṣe yín, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí. Ṣùgbọ́n ẹni tó bá níṣòro, ẹ má gbàgbé ọṣẹ Túdè o. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ wá gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yìí, ẹ bi wọ́n lè rìn pọ̀ṣẹ́ Túdè àtàwọn oògùn míì tó ń ṣiṣẹ́ fún àrùn. Nọ́mbà wọn rèé: +34 603840850, +34 603840850, +34 603840850. Ẹ̀yin èèyàn wa, ẹ pè wọ́n kẹ́ bí wọ́n léèrè. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Quadri Hamzat tilé tóko, mo sọ fún yín pé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti ra ilẹ̀ sí Nàìjíríà, àbẹ́yìn tó jẹ́ pé Ghana lẹ ra lẹ̀ sí tẹ́ ẹ fẹ́ kọ́, ẹ má lọ kó sọ́wọ́ àwọn building contractor òye tó jẹ́ pé ó ní jìbìtì ni wọ́n o. Ẹ má kó sọ́wọ́ àwọn building contractor tó jẹ́ pé òkùrọ́ ni wọ́n. Ẹ gbìyànjú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ra ilẹ̀, kọ́nà kókó lé ayọ̀ fún wa, tẹ́ ẹ ní ilẹ̀ ní Nàìjíríà, àbẹ́yìn tó jẹ́ pé ẹ ra ilẹ̀ tó jẹ́ pé Ghana lẹ rà sí, iléeṣẹ́ tí mò ń sọ fún yín ní gbogbo ìgbà yìí, God of Possibility Building and General Contractor, wọ́n mọ̀ nípa iṣẹ́ bí a ti ń bá ní kọ́lé láti ilẹ̀ títí tí yóò fi parí, tí wọ́n fi máa kó kọ́kọ́rọ́ ilé lé yín lọ́wọ́ báyìí. Wọn kì í parọ́, wọ́n mọṣẹ́, wọ́n lóṣìṣẹ́ rẹpẹtẹ Nàìjíríà, wọ́n dẹ̀ ní ní Ghana. Ẹ pè wọ́n kẹ́yìn náà bí wọ́n lè pè kán tiẹ̀ fún ilẹ̀ estimate èló ló máa parí building tẹ́ fẹ́ kọ́ yẹn. Nọ́mbà wọn rèé: +233 595 181 633, +233 595 181 633. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +233 595 181 633. Tó ẹ̀yin olólùfẹ́ wọn, ẹ̀já tẹ̀wájú lórí nǹkan tá a gbé wá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gbọ́ ọ̀rọ̀ tí àǹtí Jayé Kútì sọ. In fact, ẹnìkan pè mí, ó ló ń dẹ̀ wá like àǹtí Jayé Kútì o. Ó ní Ọlọ́run nìkan ló wá mọ nǹkan tí ó wọnú ọkàn àǹtí Jayé Kútì. Wọ́n ní ṣe làǹtí Jayé Kútì ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bíi pé àwọn ti rí jẹ, ọkàn wọn balẹ̀, wọn dẹ̀ rántí àwọn bàbá arúgbó, ìyá arúgbó. Kódà tá a bá sọ pé èèyàn ò plan ìgbésí ayé ẹ̀ dáadáa, àwa tá a plan ìgbésí ayé wa dáadáa, a plan ẹ̀ ní Ọlọ́run ló jẹ́ kó ṣeé ṣe. Àwọn tí ò plan ẹ̀ dáadáa, àwọn náà mọ̀ pé máa rí bẹ́ẹ̀. Ẹni ó bá gbọ́n, òun nìkan láyé máa yìn.
Tí mo bá plan pé èmi Quadri Hamzat o, ìgbésí ayé mi, mo fẹ́ kó dà báyìí, kó dà báyìí, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ lọ Mọ́kà, mo fẹ́ ṣe gbogbo nǹkan dáadáa tẹ̀dá ń ṣe nílé ayé, tọ́lọ́run bá ní kó tẹ̀ mí lọ́wọ́, mo plan ẹ̀, Ọlọ́run ló jẹ́ kó ṣeé ṣe. Tí mo bá sáré ẹ̀ tí ò bá bọ́ sí i, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí i. Ẹni kòkó ẹ̀ bá yè láyé máa sọ pé òun ló mọ̀ ọ́ lọ. Àwọn àgbàlagbà yìí náà, àwọn náà mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Bọ̀ tí bẹ̀yẹn kọ́ là ń lọ. Yomi Fabiyi wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí àǹtí Jaiye Kuti sọ. Ẹ jẹ́ kí n wá ṣàlàyé fún yín bó ṣe lọ. Ìròyìn sọ̀rọ̀, ó ní ẹni tó jẹ́ gbajúgbajà òṣèré fíìmù Yorùbá Yomi Fabiyi náà, wọ́n ló ti jáde láti sọ̀rọ̀ nípa bí àwọn àgbàlagbà òṣèré kan ṣe ń bọ́ sí orí ayélujára láti pariwo fún ìrànlọ́wọ́ àwọn ẹlẹ́yinjú àánú. Yomi ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí èsì sí fídíò kan tí àgbà òṣèré obìnrin Jaiye Kuti fi síta, nínú èyí tó ti ń bu ẹnu àtẹ́ lu bí ó ṣe ní àwọn òṣèré kan tí wọ́n ti sọ ara wọn di alágbe. Yomi Fabiyi bu ẹnu àtẹ́ lu ìwòye wípé àwọn tó ń tọrọ fún ìrànlọ́wọ́, wọ́n ń dojú ti àwọn òṣèré tó kù ni. Bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ tàbí na ìka ọ̀rọ̀ rẹ̀ sí Jaiye Kuti, Yomi Fabiyi ní kò tọ́ kí ẹnikẹ́ni bú wọn pé wọ́n ń bọ́ sí gbangba láti bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ lásìkò ìṣòro wọn o, nítorí pé téèyàn bá níṣòro, kò sí nǹkan téèyàn ò lè ṣe. Gbogbo àwọn iṣẹ́ tó kù lóríṣiríṣi ẹ̀ka wo ló wà lábẹ́ àsíá ẹgbẹ́ kan tàbí òmíràn. Nítorí ìdí èyí, ìpèníjà ìlera wọn ó nídìí àmójútó. Bẹ́ẹ̀ sì ni àkànṣe ètò adójúṣòfò ó wà fún owó ìfẹ̀yìntì àti ìlera wọn. Yomi jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà òṣèré yìí ni wọ́n ní ẹ̀bùn eré ṣíṣe, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti yàn wọ́n jẹ gidi gan-an lórí ìtàgé, tí wọ́n sì ti lo gbogbo nǹkan àtàwọn àtògùn wọn láàrin agbo tíátà. Gbogbo ẹ̀bùn tí wọ́n ní ni wọ́n ti lò tán àti níta gbangba, tí kò sì sí ẹni tó bá wọn wá ojútùú sí i, pàápàá ní ti ọ̀rọ̀ jíjí iṣẹ́ oníṣẹ́ gbé tàbí wíwo fíìmù wọn lọ́nà àìtọ́. Fábíyì sọ òkú ọ̀rọ̀ sí àwọn òṣèré tó ń fi mékọ̀pù tó fi ń yí ọmọdé sí àgbà nínú fíìmù. Ìbànújẹ́ ló tún jẹ́ fún wa wípé àwọn òṣèré ayé òde òní, wọ́n ti ń pa wọ́n tì dípò kí wọ́n máa lo àwọn àgbàlagbà yìí fún fíìmù kí wọ́n lè máa rí owó. Wọ́n á tún lọ kun ojú àwọn ọ̀dọ́ láti jẹ́ kí wọ́n dàbí arúgbó dípò kan lọ lu àwọn tó jẹ́ arúgbó gangan. Ṣáájú ni Jaiye Kuti ló sọ nínú fídíò tó fi sí orí òpó Instagram rẹ̀ pé ìwà tí àwọn tó ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ yìí wù, ó mọ̀ ń tàbùkù ẹgbẹ́ òṣèré àpapọ̀ àwọn òṣèré TAMPAN ní àtàwọn ọmọ ẹgbẹ́ gan. A ní ẹ̀ka tí àwọn tó ń ṣe fíìmù lédè Gẹ̀ẹ́sì àti ti Yorùbá, tó sì jẹ́ pé àwọn ti elédè Gẹ̀ẹ́sì náà, àwọn náà ń dojú kọ ìṣòro, àmọ́ àwọn ò lọ bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ láàrin ara wọn. Àwọn ọmọ ẹgbẹ́ wọn ti wá mú ìtìjú bá wa bí wọ́n ṣe ń lọ ń tọrọ títí dójú pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n wá ń rí àwa òṣèré fíìmù Yorùbá gẹ́gẹ́ bí àwọn tó kùsẹ́, nítorí pé àwọn kan wọn ò ṣe ètò sílẹ̀ fún ọjọ́ ọ̀la wọn. Ṣé ẹ mọ̀ pé a sọ̀rọ̀ ṣètò sílẹ̀ fọjọ́ ọ̀la náà lẹ́ẹ̀kan pé ẹni ó bá ṣètò lẹ́tọ̀ọ́ lọ́n bá ní orí bẹ́ẹ̀, ó wọ Ọlọ́run bẹ́ẹ̀ ni. Yomi Fabiyi tó wá fọ èsì wípé bí ẹ bá wo àwọn tó ń bu ẹnu àtẹ́ lu àwọn tó lahùn fún ìrànlọ́wọ́ yìí dáadáa, ṣe ni wọ́n máa ń fi owó ìgúnkọ̀mù gún wọn lọ́wọ́ bí wọ́n bá pè wọ́n sínú fíìmù gan. Ó wá rọ àwọn òṣèré wípé kí wọ́n rí wípé àwọn nílò ìrànlọ́wọ́ nígbàkigbà tí wọ́n bá ti rí i pé nǹkan ń dùn àwọn, àwọn sì nílò ìrànlọ́wọ́. Yomi Fabiyi ní kí wọ́n béèrè fún un. Ó sọ àpẹẹrẹ olóògbé òṣèré apanilẹ́rìn ní Bàbá Sùwé bó ṣe jáde torí pé ó nílò ìrànlọ́wọ́ lóòótọ́ tó sì ju agbára rẹ̀ lọ. Ṣáájú ìròyìn tó ti jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun lélẹ́yìí tí ó sọ pé Jaiye Kuti ó tutọ́ sókè, ó sì fojú gbà á lórí bí àwọn òṣèré ṣe ń tọrọ bárà lórí ayélujára. Wọ́n ní ẹni tó jẹ́ gbajúmọ̀ òṣèrébìnrin kan tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Jaiye Kuti, Òun ló kọ́kọ́ ti sọ̀rọ̀ bí àwọn akẹgbẹ́ rẹ̀ kan nínú iṣẹ́ tíátà ṣe di oníbàárà ọ̀sán gangan lórí ayélujára. Nínú fídíò kan eléyìí tí arábìnrin Kútì tó fi sí orí ayélujára Instagram rẹ̀ ló ti ní ó jẹ́ nǹkan tó jẹ́ ìtìjú àti ìbanilójújẹ́ pé àwọn òṣèré kan wọ́n ti sọra wọn di alágbe. Òṣèré náà ní lóòótọ́ ni àwọn èèyàn kan ti kìlọ̀ fún òun láti má sọ ohunkóhun nípa ìhùwàsí àwọn òṣèré náà. Ó ní ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ ó tó, ó sì ti tó àsìkò tó yẹ kó jẹ́ sísọ. Ó ní kò bójúmu kẹ, of course now, bí àwọn òṣèré Yorùbá kan bí wọ́n ṣe máa ń retí pé àwọn akẹgbẹ́ wọn ni kó tọ́jú wọn tí wọ́n bá ń ṣe àìsàn tàbí wà nínú ìṣòro. Ó ní kò dáa. Ó ní irú ìhùwàsí yìí, àwọn tó ń ṣe bẹ́ẹ̀, ó dàbí ìgbà tí wọ́n kàn ń bú Ọlọ́run pé iṣẹ́ òṣèré kò ní láárí, nígbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe bẹ́ẹ̀ ló ń fi owó kó obìnrin jọ tàbí ṣe àpọ̀jù fàájì nígbà tí owó wà lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ pọ̀ gan-an tí àǹtí Jaiye Kútì sọ, àmọ́ nǹkan tí Yomi Fábíyì sọ òun láti kà sí yín létí yẹn. Tó ẹ̀yin yẹn wá, eléyìí tá a rí mú wá fún yín, tá a ní ká sọ fún yín nìyẹn o. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣé o, a tún pàdé lábala ìròyìn wa tó ṣẹ́kù.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ́ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.